Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ, ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó.
Kábíyèsí Olódùmarè, Ọlọ́run tó ní gbogbo àgbáyé. Ǹlẹ́ o, ọba àdàgbà má pààrọ̀ òye, jagunjagun, ọba tí ń fúnni lóhun gbogbo nígbà gbogbo àti ní gbogbo àsìkò. Awímáyé òní hàn àṣèyí tọmọ aráyé rò pó ṣòro. Kábíyèsí, ọ̀rọ̀ rẹ náà mo jókòó tì láti ìgbà èwe mi títí dà àkókò yìí, kò sì sẹ́lòmíì. Ìwọ lọ́ba tí ń fúnni, ọba tí ń gbà á, ọba tí ò ní léèyàn kó tó mú yàn. Ọlọ́run ọba mi tí ń sọ pé ká máa wà tá a sì máa wà, òun náà ni ó sọ pé ká má bẹ mọ́ tá a sì ní bẹ mọ́. Máa bẹ, máa wà, máa nìṣó, máa jókòó, máa dìde. Ọlọ́run ìwọ ni ọba tó fáwọn kan láyé, ó fáwọn kan lọ́run, ó fáwọn kan níjókòó pé káwọn kan máa dìde dúró. Ìwọ náà ló pé káwọn kan máa rí jẹ, àwọn kan sì máa pariwo títí tí síbẹ̀síbẹ̀ Ọlọ́run ni ó pé bẹ́ẹ̀ sì máa wà nù. Lẹ́ o, ọba mi àláwùrà bí òkè tírí má wò ó, apanimáwàgún, ìwọ lolókìkí àárọ̀, olókìkí ọ̀sán, olókìkí ìdájí, olókìkí òru, olókìkí ìgbà gbogbo. Ìwọ ló fọba jọba, ìwọ ló fún jòyè lóyè. Bẹ́ẹ̀ sì rèé, ògbé kan sókè, gbé kan sọ̀kalẹ̀, gbó kan lulẹ̀, gbé kan dúró, sọ pé kíkan máa lọ, kíkan máa bọ̀ wá. Ìwọ lòó jẹ́ bẹ́ẹ̀, kò sẹ́lòmíì. Àkíyèká ló kọ́ rẹ̀ jẹ́ o. Bàbá mi, òjò balẹ̀ tá ṣàràṣàrà, òjò tó balẹ̀ tí nípa, ìwọ lómi òkun alágbálúgbú tí ọ̀sẹ́ni tí ó wẹ̀ já, ìwọ ní yẹ̀pẹ̀lẹ̀ tí ò sí bàbá ńlá kú bàbá ẹni tó lè kà á lẹ́ o. Afẹ́fẹ́ tí ń fẹ́ lọ gbèrí òkun, ìwọ ló fẹ́ lọ ìgbèrí ọ̀sà. Àwọn kan wò ó láyé àtijọ́, Yorùbá sọ pé bọ́ba kan ò bá kú, ọba kan ò ní jẹ. Ìwọ Ọlọ́run yí gbèsè ayé padà, ọba ò ní kú, kò ní rùn, wọ́n yọ kúrò lórí wọn, ó sì fẹ́ lòmíì jẹ. Ó ní kí Nebukadnessari kó ṣe bẹ́ẹ̀ kó jẹ́gi oko. Ọlọ́run àti tani, ọ̀rọ̀ rẹ̀ mà lágbára á pọ̀ o. Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ́n, sì kú kalẹ̀. Òní lòní ń jẹ́. Yorùbá sọ pé ní tá a bá bẹ̀ lọ́wọ́ ẹ̀ báyìí, ó gbọ́dọ̀ jíṣẹ́ ẹni níwọ̀nba àgbà tó bá ti gbowó tàbí ìṣàkọlẹ̀ lẹ́ o. Ọba mi àláwòrán bí. Ètò àkọ́kọ́ rèé ní ọdún 2024, 2024 lẹ́yìn ikú Olúwa wa, kábíyèsí rẹ̀ Olódùmarè. Bisimilahi ramoni rahim, alhamdulilayi rabbil alamin, ramoni rahim, maliki yawmidin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin. Abọ́láwọn ọba mi a fi bẹ̀rẹ̀ báyìí lónìí. Ọba mi ò, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé béèyàn bá wọnú Bíbélì, bọ́ bá wò ó ní abala eléyìí tí wọ́n ń pè ní ojú ewé 23, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ìwọ lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù, ó mú mi lọ sí omi dídákẹ́rọ́rọ́. Nínú ọdún 2024, ó tu ọkàn mi lára. Ìwọ nìkan lọ́lọ́run, kò sì sẹ́lòmíì torúkọ rẹ náà nílẹ̀ àtẹ̀kùn rẹ̀, ayé àtàwátà tẹ̀dó sínú rẹ̀, kò sẹ́lòmíì mọ́, ìwọ yìí nìkan níṣẹ́. Bó láti a ṣe lónìí, òní ọmọ ìlágbára pọ̀. Gbogbo ẹ̀yin ará ilé pátápátá, gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀yin tẹ̀ ń bẹ lókè òkun, ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò mí lónìí, mo ti sọ fún yín láàárọ̀ lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ pé kẹ́ ẹ lọ wọ agbádá àdúrà, ẹ bọ́ ṣòkòtò, ẹ bọ́ ṣòkòtò àdúrà, torí kò ní ọ̀làgbára pọ̀. Àtọ̀tún àtòsì àtiwájú àtẹ̀yìn, ẹ mọ̀ fi kó àdúrà ní, nítorí àwọn àgbààgbà tí wọ́n jẹ́ gbajúgbajà tọ́lọ́hún ń lò tó sì ń kan sáárá sí fúnra ara rẹ̀ pé tó ẹ máa nìṣó, àwọn níbẹ̀ lórí ètò lónìí. Bí mo ti ní wòlíì ni mo ní aláàjì tí wọ́n jẹ́ olórí ẹlẹ́sìn. Bẹ́ẹ̀ sì rèé, kódà wọ́n pè ọ̀rẹ́ mi Fákáyọ̀dé Fálórí ọmọṣílẹ̀, babaláwo tó dáńtọ́ ẹnikẹ́ni orílẹ̀-èdè Nàìjíríà láwà. Dókítà Ọlámídé rèé, apọ́nbẹ́pọ̀ representer, MC tó gba skiyaski miskiyaski yagbayaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káàfàtà, oníjọba of ìjọba kingdom, world icon of peace, akọni alálàáfíà ní tìbútòrò gbogbo àgbáyé. Òun kan náà ló tún ṣẹ̀ṣẹ̀ gba Giant of Africa, òmìnira ilẹ̀ adúláwà. Ọlọ́run ló pé ó rí bẹ́ẹ̀. Gbogbo àwọn àwọ́ọ̀dù tẹ́ ẹ kúkú ń fún wa yìí, iṣẹ́ Ọlọ́run ni, kì í ṣe iṣẹ́ èèyàn. Ẹ̀yin lẹ́pọ̀ aláàrẹ mẹ̀kúnnù, ọmọ ayélujára ni mí, ọmọ òkèdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkú gbà yí ọ̀gbọ́n, ọmọ ayé gbèrègìdì káti òde, ọmọ bóun òkèdèrè kọ́ ọmọ pẹ́ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lé ọba ọmọ lọ̀tán kí n tó lọ lókèdèrè. Wọ́n nítorí ìkíni ó nítorí kọ́lọ́lọ́mọba àpọ̀lọmọ ọmọ ọlọ́lọ́ báyìí náà ló lọ̀sán alágbàlọ̀ lólórí. Èmi á máa jẹ́ kó yé ẹ̀yin pé Ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ Ọlọ́run ọba mi lódìídì fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkí ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káàbàtà ní tilé toko. Èmi lọmọ àfèdè fọgbọ́n gbèdè lọ́wọ́ elédè tí ò lè fèdè kọ́ èdè wá èdè sọ́n tó ń pèdè ń fi gbogbo èdè tó níhùn náà wá èdè káàkiri lọ́wọ́ ọba èdè, kí gbogbo kédèkédè bá a lè mọ̀ pé iṣẹ́ ń bẹ nínú èdè pípè tó yé ni yéké pérégedé ara bá bá àwọn èdè ayyabayabayabayaba. Ẹ bá ń wó mi, ẹ má gbàgbé òjò pátápátá pátá fèrè kókò ló bàtà ya pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn kátàpátá sẹ́nu, ó jẹran kátá tó sì lórí àpáta pátápátá. Alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọpẹ́lọpẹ́ onípàtà, Ọlọ́run ọba mi Èdùmàrè ni kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà pátápátá. Omi o omi ah.
Kọ́láwọ̀ máa ṣàánú wa mọ́ni. Àwa náà tún ti wọnú ọdún titun táwa yìí. A ṣì wà láti nùgíròkó. Àwa náà yẹ lọ dáadáa lónìí ọlágbára.
Ẹlẹ́rìí ṣàánú náà bá wọn ní bàbá wọn ní òun ẹni à ẹ wà lọ sórí ètò mi ní à kí mo wá ṣe alágbára ó kàn lè fi yẹ̀pẹ̀. Ẹ wò ó, òní máa dùn, òní máa gbọ́ngbọ́n máa kàn sí. Ẹ jẹ́ ń dókè lọ́hùn-ún kí n lọ wo Oníṣẹ́ by Dókítà Ọlámídé, Oníṣẹ́ by Dókítà Ọlámídé. Lẹ́yìn ìgbà tí n bá ti wá dé, èmi àtàwọn àlejò mi á wà nà ń bẹ ní rabaji gan, ní skunkẹ́lẹ́ tótótó, ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí, ní firigidi fín, àtọwọ́ ọ̀tún àtọwọ́ òsì àtiwájú àtẹ̀yìn. Àwọn bàbá yìí, àwọn ni ń kẹ́ mi l'Àbújá. Irú mi, ẹnu mi mú lọ́pọ̀, ẹnu mi ò gbé mi kéèyàn má rí ra ọ̀rọ̀ ẹ̀. Ó ti fẹ́ẹ̀ mọ́ lórí ara ẹ̀ ṣe nǹkan mi l'Àbújá. Èyí tó yẹ kí n mọ̀ mẹ́nìkan láì bú bí Tinubu bá ṣẹ̀, bàbá ò ṣe dáadáa, ò ṣe dáadáa, ẹnìkan ní kí ni ń gbénú ẹ̀ gan, àwọn tí ń gbénú mi ẹ̀ẹ́rì kan lónìí. Ayé àndókè lọ́hùn-ún, bí n bá ti padà dé, àwa nà ń bẹ̀. Mò ń lọ, mò ń bọ̀, mò tí ì dé.
Ìwọ ló níṣẹ́, ìwọ ló ń ṣiṣẹ́, Ẹlẹ́dùwà tó ń darí ayé mi ò jàre, máa báṣẹ́ rẹ̀ lọ.
Ìwọ ló níṣẹ́, ìwọ ló ń ṣiṣẹ́, Ẹlẹ́dùwà tó ń darí ayé mi ò jàre, máa báṣẹ́ rẹ̀ lọ.
Ìwọ ló níṣẹ́, ìwọ ló ń ṣiṣẹ́, Ẹlẹ́dùwà tó ń darí ayé mi ò jàre, máa báṣẹ́ rẹ̀ lọ.
Olúwa ń sọ di tálákà, ó sì ń sọ di ọlọ́rọ̀. Olúwa ló ń gbé kan sókè, tó sì ń gbé ìkan wálẹ̀. Kábíyèsí tó gbélé ayé mi ròkè, jàre máa báṣẹ́ rẹ̀ lọ. Olúwa ń sọ di tálákà, ó sì ń sọ di ọlọ́rọ̀. Olúwa ló ń gbé kan sókè, tó sì ń gbé ìkan wálẹ̀. Kábíyèsí tó gbélé ayé mi ròkè, jàre máa báṣẹ́ rẹ̀ lọ.
Ìwọ ló níṣẹ́, ìwọ ló ń ṣiṣẹ́, Ẹlẹ́dùwà tó ń darí ayé mi ò jàre, máa báṣẹ́ rẹ̀ lọ.
Ìwọ ni Olúwa, èyí ni orúkọ rẹ. Àwọn kan ń sọ wípé ó ti tán, bàbá mi sọ wípé rárá. Kábíyèsí fọba tó ní gbogbo ògo, jàre máa báṣẹ́ rẹ̀ lọ.
Ìwọ ló níṣẹ́, ìwọ ló ń ṣiṣẹ́, Ẹlẹ́dùwà tó ń darí ayé mi ò jàre, máa báṣẹ́ rẹ̀ lọ.
Ìgbà mi kì í bá ti tán tipẹ́, ọpẹ́lọpẹ́ Olúwa wa. Àsìkò mi kì í bá ti parẹ́ bí kò bá sí Olúwa. Ibi láyé ń retí, ìwọ ló fi ire rọ́pò. Jésù tó dọ́jú tẹ lẹ́gàn ayé mi ò jàre, máa báṣẹ́ rẹ̀ lọ.
Ìwọ ló níṣẹ́, ìwọ ló ń ṣiṣẹ́,
Tó ń darí ayé mi ò jàre, máa báṣẹ́ rẹ̀ lọ. Ìwọ ló níṣẹ́, ìwọ ló ń ṣiṣẹ́, Ẹlẹ́dùwà tó ń darí ayé mi ò jàre, máa báṣẹ́ rẹ̀ lọ. Ẹlẹ́dùwà tó ń darí ayé mi ò jàre, máa báṣẹ́ rẹ̀ lọ. Ẹlẹ́dùwà tó ń darí ayé mi ò jàre, máa báṣẹ́ rẹ̀ lọ. Ẹlẹ́dùwà tó ń darí ayé mi ò jàre, máa báṣẹ́ rẹ̀ lọ.
Kábíyèsí rẹ Olódùmarè, ìwọ ló níṣẹ́, ìwọ ló ń ṣiṣẹ́, Ẹlẹ́dùwà tó ń darí ayé mi o jàre, máa báṣẹ́ rẹ lọ. Ìwọ ni Olúwa, èyí ni orúkọ rẹ. Àwọn kan sọ wípé ó ti tán, bàbá mi sọ wípé rárá. Kábíyèsí fọba tó ní gbogbo ògo, jàre, máa báṣẹ́ rẹ lọ. Ìyẹn wà ní YouTube, ẹrẹ wo ń bẹ YouTube, ń bẹ rédíò máa kò sí gbogbo music platform tẹ́ ẹ ti fẹ́ rí. Ẹ bá ti tẹ Oníṣẹ́ by Dókítà Ọlámídé, ẹ wò ó, ògùn Ọlọ́run rí, ẹ rí ń bẹ̀ lágbára Ọlọ́run. Òbí ẹ̀yin náà pé Dókítà Ọlámídé, ń bọ̀ láti lè rí, ń bọ̀ láti lè rí, ẹ rí ní YouTube. Ẹ tẹ Oníṣẹ́ by Dókítà Ọlámídé, bó sì jẹ́ pé gbogbo music platform náà ni ẹ bá ń bẹ. Ẹ wò ó, àdúrà làwọn ànábì máa fi bẹ̀rẹ̀. Lédè àwa mùsùlùmí, gbogbo àwọn wòlíì Ọlọ́run, àwọn àlùwàlíyù Ọlọ́run, ànábì ni wọn. Lédè àwa Kìrìsìtẹ́nì, wòlíì pọ́nbélé. Ẹ mọ̀ pé wòlíì sì ju wòlíì lọ, wòlíì á máa gbé wòlíì mi. Ẹ dókítà Ọlámídé wòlíì ni ó, ànábì ni. Àwọn ànábì kan ti kọ́kọ́ ṣáájú. Ànábì lèmi náà, ànábì lèmi náà ní kíni, ẹ ní kíni, ẹ má gbé yẹn wá, ànábì lèmi náà. Àwọn àgbààgbà tí mo nílé agbára fún tòní láti gbàdúrà síwájú ọdún 2024. Ẹ mọ̀ pé Yorùbá bọ̀, wọ́n lóhun tó ń dà ó fàdúà, eléyìí tí ò tí ì dà náà àdúà ni. Ìyẹn ni pé bí nǹkan bá ti dá tán tó rọrùn fún yàn, àdúà ni. Irú àwa tí ò sì tí ì tẹ́yẹ́ pàṣẹ ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ni, àdúà ni. Àwọn tí ń fọ̀rọ̀ mi inú àdúrà wọn pé ẹ kọ́ má jẹ́ mi nìkan, ẹ jẹ́ káwọn aráalé náà kí wọ́n jẹ̀gbádùn rẹ̀. Lápá ọ̀tún mi ní àhín náà ni mo ní bàá mi, ẹ ti mọ̀ wọ́n bí ẹni mowó. Já máa ń sọ pé aláàjì téèyàn ní tínú rẹ̀ máa ń dùn, aláàjì tí inú rẹ̀ máa ń dùn sí nǹkan rẹ̀ àwọn tó kù. Mo fẹ́ lè sọ pé lábùjá yìí, gbogbo àwọn olórin mùsùlùmí, olórin fújì tí wọ́n ti wá sórí ètò yìí láti paṣẹ àlàájì, àtọ́jọ́ tí wọ́n ti wá láti paṣẹ àlàájì, àtọ́jọ́ tí wọ́n ti wá báyìí, ah, lágbájá gbọ́dọ̀ wá o, tẹ̀mẹ̀dó gbọ́dọ̀ wá, wá ní ẹ̀yin ṣe wá nífẹ̀ẹ́ gbogbo wọn báyìí, ní ah, gbọ́dọ̀. Kódà wọn á tún máa fún mi lólórin kìrìsìtẹ́nì. Ǹjẹ́ ọ̀tàn bí kọ́lọ́hún ọ̀dàkùn kó ṣàánú. Àwọn náà ni Alhaji Ire Gbogbo, ẹ bá mi kí àwọn aráalé.
A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Orúkọ mi ni Alhaji Sharif Abdulaziz, aka Ire Gbogbo KSA.
KSA, Alifa Sheriff KSA.
Adéwálé Àṣàfẹ́ KSA.
Ọ̀yá, let's go there, ẹ jẹ́ ká lọ.
Ọmọ ọlọ́fà mọ́jọ KSA. Ọmọ ọlálọ́mí KSA. Wọ́n forí kì dókítà Ọlámídé. Olùdarí ètò sọ̀wọ́ ń yá.
Ó ti pọ̀ mí lákìyẹmí ara lọ.
Ẹ fẹ́ lẹ́nu.
Ẹ wò ó, Kí n bá kíyẹmí ara mi lẹ̀ rí. Ọ̀dà lápá àlàáfíà mi ní àhín, ó ní lára tí wọ́n máa sọ pé àwọn wòlíì tí Ọlọ́run ṣe bẹ́ẹ̀ tó gbà fún ẹ̀ tí ó yẹn ṣe wòlíì mi o, bàbá mi ni ó jẹ́ ẹ̀ gẹ́gẹ́ bí mo ti ń sọ ẹ ṣe rí bíṣẹ́ mi ṣe jẹ́sẹ́ tó jẹ́ pé bẹ́ẹ̀ bá lówó ẹ̀ lè pè mí tó yìí. Ẹ̀ a sì láwọn kan náà tó jẹ́ pé bí wọ́n pè mí kí n wà lórí ara mi, kí wọ́n pè mí lórí dókítà, mo fẹ́ kọ́ wábì kan àbí nǹkan ṣe ẹni owó bíi owó owó gbéra ni dáàdì sà ṣe bí n sà sì ṣe bí n ṣe débẹ̀ ó ti á gbéra ni ọ̀dọ̀ òun nù. Ọlọ́run ló pé ó rí bẹ́ẹ̀, Ọlọ́run ló pé ó rí bẹ́ẹ̀, á sì lọ, yóò dùn gbọ́ngbọ́n ó kàn sí i. Nígbà yẹ pé wọ́n yàtọ̀ sáwọn wòlíì kan tó yẹ pé ẹ dókítà máa bọ̀ wá, kò ní sí nǹkan kan, àmọ́ bàbá yìí ayayayayayayayaya nígbà tí a ṣiṣẹ́ fún ọ, dókítà Ó sì fi aṣọ ránṣẹ́, àwọn ò nílò owó ni. Ah, daddy, ìṣe wá ní nílò owó, mo nílò owó, ìṣe ní ọlọ́wọ́ ṣàánú lẹ́yìn owó, owó ló tún kàn. Jẹ́ gbàdúrà fún daddy, ẹ̀wò, ẹ máa gbàdúrà fúnra yín fún mi, àmọ́ tẹ́ bá ti pè mí báyìí, owó ni èyí ránṣẹ́. Ẹ àwọn náà ni wòlíì Ọlọ́run ọ̀gá ògo, Prophet Bámikọ́lé, eléyìí tí ẹ táwọn sọ pé wòlíì Èlíjà, ẹ rántí Èlíjà kí Èlíṣà tó dé. Ẹ bá mi kí àwọn ará ilé bá mi.
Mo kí gbogbo ẹ̀yin ará ilé, mo sì sọ pé a kú ewu ọdún tuntun. Mo lè gbàdúrà pé ọdún tuntun tí a wọ̀ á jẹ́ ọdún àlàáfíà.
Àmín.
Á jẹ́ ọdún ìrọ̀rùn fún wa.
Àmín.
Gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run bá mi sọ nígbà tí a fẹ́ wọ ọdún tuntun yìí, pé ọdún yìí á jẹ́ ọdún ìṣelógo. Ọdún ìṣelógo lọ́lọ́run pè, tí mo sì gbà pé yóò bẹ̀rẹ̀ láti orí Ọlámídé.
Ó tiẹ̀ ti bẹ̀rẹ̀ látòrí mi. Àmín, àmín, àmín.
Ó bá ti ṣe àwọn àfáà lógo, tí ṣe àwọn aláàjì lógo, ní àná ọmọ ṣe àwọn wòlíì, àwọn pásítọ̀, àwọn evangelist.
Ní ọmọ àṣàwọn náà lógo.
Gbogbo wa ló máa ṣe lógo káríkárí.
Èmi náà ẹ̀ bá ń bi tó mú wa yìí.
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé evangelist náà ni ọ̀wọ́ náà lẹ́mìínú. Ẹ̀mí Ọlọ́run náà ló bọ́ ṣe gbogbo ohun tó ń ṣe yẹn, torí pé Bíbélì sọ nínú òwe Philippians 4:19 pé èmi lè so gbogbo iná Christian tó fi agbára fún mi. Bó ti ṣe tó ń jẹ́ kọ́ máa ṣe ṣe, kì í ṣe agbára ẹ̀, agbára Ọlọ́run jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́ ni. Ọlọ́run ló jẹ́ kọ́ máa ṣe ṣe fún ìwọ àti èmi, yóò sì máa jí ojú wa ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Lọ́dún ìdẹ́ni Ọlọ́run ó gbà fún wa.
Àmín o, àmín o, àmín o. Ẹ bó ti fa àwọn àlejò mi hàn, wọ́n yéé sì ṣàlejò. Ẹ mọ̀ kí mi sọ fún yín, wọ́n yéé ṣàlejò. Ẹ bá já ṣe é báyìí, ẹ já bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà. Ṣe rí àwọn tí mo gbọ́ wáyìí, àwọn tó yẹ pé ṣé ká ní pé n bá ní kí wọ́n ó tẹnu gbàdúrà ní nọ́mà fún aláàjì tí wọ́n àní, mo pè wọ́n ní ọjọ́ kan nínú ọdún 2023, mo pè wọ́n ní bí aago 12. Wọ́n bá ní, "Hello dókítà, màá pè padà ń sìn, mo wà ní àdúrà lọ́wọ́." Ń gbòde aago 3 mo pè wọ́n, "Ah dókítà, mi ì tí gbàdúrà tán." Mo ní, "Ah, ẹ dákun, ṣé Ọlọ́run wa yìí náà?" Ah, aago 4, bàbá ẹni ẹnì kẹta àdúrà tán, wọ́n lè fodidi wákàtí, gbogbo wákàtí gbàdúrà. Ṣé ti rí bàbá wòlíì tiwọn? Olúwa lọ́rọ̀ àwọn daddy wa o. Bàbá inú tí mo ti experience dáadáa lémi, wọ́n wà á dákun tòní, wọ́n bá wa ṣe ní gẹrẹmẹjẹ gẹrẹmẹjẹ. Ẹ bá ti ṣe rèé, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bàbá wa, èyí ò ẹni tí Ọlọ́run fún ní ìgbà tí àkókò yìí láti máa jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ní àwọn wòlíì Ọlọ́run, àwọn ànábì Ọlọ́run, bàbá mi Alhaji Sherifdeen Abdulhaziz Ire Gbogbo. Ẹ dákun, ẹ bá mi gbàdúrà ṣe ọdún fáwọn aráalé.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àdúpẹ́.
Ní bí yẹn bá fẹ́ bẹ lọ́hùn síwájú, ọpẹ́ dé máa ṣáájú. Torí pé níbi tá a jókòó sí ní 2023 náà lélẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Mo kọrin kan jọ yẹn pé sísọ tó sọ wá dọ̀dún eléyìí la máa fi mọ́ pẹ́ wá. Mo wá ní tó bá sọ wá dọ̀dún tó ń bọ̀, a sì máa mọ́ pẹ́ wá.
Mo rántí pé mo post ẹ̀ ńjọ́ náà lọ́hùn.
Bá a ti sọ ń jọ́ náà nù, ọdún tó ń bọ̀ ló ti wá dé yìí o, 2024. Tọ̀ sísọ tó tún sọ wá dọ̀dún eléyìí, a máa ti mọ́ pẹ́ wá. Ọlọ́run o, tó bá sọ wá dọ̀dún tó ń bọ̀, a sì máa mọ́ pẹ́ wá. Ọpẹ́ la fi ṣáájú torí pé àmọ́ ṣe ní 2023, àrá pọ̀ tọ́lọ́run dá, ọ̀pọ̀ òjò ló rọ̀ tílẹ̀ ti fà mú, ọ̀pọ̀ àrá báyìí ló sán. Àsán pé òjò tó rọ̀, omi ò gbé wa lọ, àrá tó sán kò sán pa wá. Àìmọye atẹ́gùn tó fẹ́ ní 2023, atẹ́gùn àbúrò ò fẹ́ lù wá. Àìmọye ìrìn láàrin, a jẹun, àwọn kan jẹ, wọ́n ti bá lọ. A mú, àwọn kan mú, wọ́n ti bá lọ. A jáde, àwọn kan lọ, wọn ò padà mọ́. A sùn 2023, a jí, àwọn kan ò jí mọ́. Kò wá sí bábá ní àwọn kan tọ́lọ́ ń ṣe fún wa lè ká tán, torí Ọlọ́run, a dúpẹ́ o.
Àdúpẹ́.
Ẹlẹ́dàá wa, a dúpẹ́ o.
Àdúpẹ́.
Ọba tó dá gbogbo ayé pátá, a dúpẹ́ o.
Àdúpẹ́.
Kò sí àwa bá gúnyán gúnyán, Ọlọ́run wa ò kì í jẹyán. Báwa bá rókà rókà, Ọlọ́run wa ò kì í jẹ ká o. Kò sí n tó béèrè lọ́wọ́ àwa ò tó tayọ ọpẹ́ dúdú. Bàbá fi gbogbo ayé ìgún yányányán, Ọlọ́run ọba ò ní jẹyán rárá. Tá a bá tún wá lọ́kàlà mọ́rò bí àwa tá a wá látògbómọ̀ṣọ́ pé àwọn ọmọ Ajílété.
Ajílété.
Tá a jẹ ká tó mú kọ́ yẹn gan. Tá a bá tún wá fi gbogbo ayé ìrò kà fọ́ Ọlọ́run ọba mi, kì í jẹ́ ká rárá. Àmọ́ kíní kan ló béèrè lọ́wọ́ ọkùnrin, kíní kan ló béèrè lọ́wọ́ obìnrin, kíní kan ló béèrè lọ́wọ́ ọmọdé, kíní kan ló béèrè lọ́wọ́ àgbàlagbà, ó béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ olówó, ó béèrè lọ́wọ́ tálíkà, ó béèrè lọ́wọ́ aláṣẹ, ó béèrè lọ́wọ́ onípò, ó béèrè lọ́wọ́ pásítọ̀, ó béèrè lọ́wọ́ àfà, kódà ó béèrè lọ́wọ́ babaláwo, torí pé ẹnìkan kọ́ ló dá wa, Ọlọ́run ló dá wa, kì í ṣèyàn. Bó bá wá ṣáájú ilé ìgbà ni a tún fẹ́ bẹ̀, a gbọ́dọ̀ dúpẹ́ yìí tó ṣe tó rọ́gbọ́n wa kọ́. Ọlọ́run, a dúpẹ́ o.
A dúpẹ́.
Alhamdulilayi, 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 alhamdulilayi rabbil alamin. Wá wọlé abá ti dùn yìí, a tún béèrè ní 2024. A bẹ̀rẹ̀ níjọ́ tí a mú first, a mọ̀ èèyàn tó jáde láyé. Lẹ́ni wọ́n tún ti ń pèpẹ́ nìkan náà ń pọ̀ kákú lọ́wọ́, yóò wá kú ni kò ní kú, ẹnìkan ò mọ̀. Àfọlọ́ nìkan bí tí wàá máa dára lójoojúmọ́ nu tọ́dún náà ìparí. Ọlọ́run, látòrí president bàbá wa Adébáyọ̀, àbí?
Bẹ́ẹ̀ni, Adéwọlé Adébáyọ̀.
Adéwọlé Adébáyọ̀ àti gbogbo ọ̀ràn àwọn tí Ọlọ́run kó sínú Kaftan TV yányán, àti dókítà tí wọ́n ṣàtọ̀kùn ètò yìí, tán gbé bàbá wa wá, tán gbé mi náà wá, tí wọ́n tún máa gbá àwọn míì wá. Ọlọ́run, wọ́n ṣe 2023, aburú kan ò ṣẹlẹ̀. Kódà tó bá ṣẹlẹ̀, kò ju agbára lọ. Kò sì bà ìgbàgbọ́ wa jẹ́. Wọ́n wá béèrè lọ́wọ́ pé ọdún tá a tún kó sí, kí ni ó ṣẹlẹ̀ náà? Ó lè rí, a lè rí pé ní tí ó ṣẹlẹ̀ lóòótọ́, kó tó dọ̀la ọgbàgbà àti yí padà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Láti first tí ó tún di 31st 2024, gbogbo ohun tí ó ṣẹlẹ̀ yányán, ẹlẹ́dàá wa ti mọ̀. Ọlọ́run, àwa bí ọ, a fi agbára rẹ bí ọ, a fi ògo rẹ bí ọ, tó o fi ń ké ní kí ilẹ̀ ó máa mọ́, tílẹ̀ ó tún sú, tí ó tún mọ́, tí ó tún sú. Dákun o, gbogbo aburú náà ọdún yányán, má fi rántí ẹnì kankan.
Àmín.
Torí yóò ṣẹlẹ̀. Gbogbo ìdààmú ọdún yányán, má fi rántí wa.
Àmín.
Gbogbo wàhálà tí ó ṣẹlẹ̀ ní ọdún yìí, má fi rántí wa.
Àmín.
Gbogbo dáadáa tí ó wàá ṣẹlẹ̀ láti bàbá wa Adéwọlé Adébáyọ̀ àti gbogbo àwọn tí wọ́n ń bẹ ń lè ṣe ìpátá, tá ń bẹ pẹ̀lú bàbá wa pásítọ̀, tá ń bẹ pẹ̀lú àwa náà, tá ń bẹ pẹ̀lú dókítà, gbogbo ọ̀ràn bí atẹ́rẹ́dẹ́ tá a ti gbòde tá a lè sọ́ra wa àfọlọ́ nìkan, ìṣọ́ rẹ o, ààbò rẹ o, lọ́dún yìí ọlọ́mọ kakú lórí wa.
Àmín.
Bá a ti wá jẹ́ nínú ọdún yìí, alágbára rẹ̀. Bá a ti mú nínú ọdún yìí, alágbára rẹ̀.
Bẹ́ẹ̀ni Ọlọ́run.
Bá a ti ná, alágbára rẹ̀.
Bẹ́ẹ̀ni Ọlọ́run.
Bá a ti lò, alágbára rẹ̀.
Bẹ́ẹ̀ni Ọlọ́run.
Lílọ wa, alágbára rẹ̀.
Bẹ́ẹ̀ni Ọlọ́run.
Bíbọ̀ wa, alágbára rẹ̀.
Bẹ́ẹ̀ni Ọlọ́run.
Sísùn wa, alágbára rẹ̀.
Bẹ́ẹ̀ni Ọlọ́run.
Jíjí wa, alágbára rẹ̀.
Bẹ́ẹ̀ni Ọlọ́run.
Gbígbọ́ wa, alágbára rẹ̀.
Bẹ́ẹ̀ni Bẹ́ẹ̀ni
Sísọ wa, alágbára rẹ̀. Rí wa, alágbára rẹ̀. Gbogbo ọ̀ràn kíní pátá, agbára rẹ̀ nìkan ló ká.
Bẹ́ẹ̀ni Ọlọ́run.
Wá wọlé àfi agbára rẹ̀ ló ká. Ọlọ́run wa bẹ̀ ọ́, a fi àwọn tí wọ́n sọ pé ṣé tọ́ ní yí padà, a fi bẹ̀ ọ́. Àwa ò dáa, àmọ́ àwọn kan ń bẹ tí wọ́n dá tó náà sì mọ̀ pé wọ́n dá, a fi bí Ọlọ́run. Dákun, gbogbo ìta béèrè lẹ́nìí nínú Kaftan TV, wọ́n ṣàfi lé wa lọ́wọ́.
Àmín.
Nínú àwọn tí ó dáa fún lọ́dún ní ọjà wà.
Àmín.
Olórí orílẹ̀-èdè, Ọlọ́run, báyìí wá ń sọ pé ṣé Nàìjíríà ó sì dá, àwọn máa sọ pé yóò sì dáa náà ni, torí ẹnìkan lọ́lọ́run ó lò tó bá fẹ́ bínú sáyé, bó bá fún fẹ́ ṣe dáadáa sí wọn, èèyàn kan náà ni ó lò. Gbogbo wa lè jẹ́ president lẹ́ẹ̀kan náà. Kọ́lọ́hún wa wọlé abẹ́ látòrí olórí orílẹ̀-èdè àti gbogbo wọn tí wọ́n ń bá wọn ṣèjọba yányán, ẹni tí ò bá láníyàn dáadáa nu, Ọlọ́run bá yọ kúrò.
Àmín.
Ọmọ bọ́wọ́ tì rìn, Ọlọ́run ṣàbá yọ kúrò. Gbogbo wọn tí wọ́n láníyàn dáadáa, Ọlọ́run ṣàbá fún wọn ṣe.
Àmín.
Ọlọ́run bá fún wọn ṣe.
Àmín.
Iléeṣẹ́ yìí, mọ́jọ́ dàrú o.
Àmín.
Mọ́jọ́ dàrú. Àwọn tá ń ṣe sẹ́nu iléeṣẹ́ yìí, mọ́jọ́ gbóná.
Àmín.
Ìdààmú gbogbo ẹni bá ní ó kubi tí wọ́n gbà, tó bá sì pé àwọn náà dá wọn, tó bá sì pé wọ́n lọ dá wọn, déédéé tó yẹ wọn, Ọlọ́run máa ṣe fún wọn.
Àmín.
Ẹkùn mẹ́rin ló ń bẹ láyé o fọmọ Ádámù tọlọ́run bá fẹ́ kó sùn láyé lọ́dọọdún sì ní ẹkún mẹ́rin yóò ṣẹlẹ̀ láyé. Ẹkún òwúrọ̀ ń bẹ láyé fọ́lẹ̀ Ọlọ́run bá fẹ́ kó sùn láyé. Ẹkún ọ̀sán ń bẹ láyé fẹ́ni Ọlọ́run bá kádàrá ẹ̀ kó sùn láyé. Kódà ẹkún alẹ́ ń bẹ fẹ́ni Ọlọ́run bá kádàrá ẹ̀ kó sùn lálẹ́. Ẹkún kẹlò wà lágbára jù fẹ́ni Ọlọ́run bá ní kó sùn láyé lẹ́rú ẹkún òru gànjọ́ nu ayé. Bí ẹ bá ń sunkún ọ̀rọ̀ wọn lè rẹ̀ yẹn dákẹ́. Tó bá ń sun tọ̀sán wọn lè rẹ̀ ọ́ dákẹ́. Tó bá ń sun tọ́ ọ lè rẹ̀ yẹn. Àmọ́ tó bá kú ọ nìkan lóru tọ́lọ́run bá fẹ́ kún páyàn, Ọlọ́run nìkan ní máa rẹ̀ yẹn dákẹ́. Ọlọ́run, gbogbo òun ẹkún mẹ́rẹ̀ẹ̀rin pátá, mọ̀jà bá wọn sún bẹ̀.
Àmín.
Mọ̀jà bá wọn sún bẹ̀.
Àmín.
Ìwọ tó ń wò wá, tó ń gbọ́ wá báyìí, Ìwọ náà máa wá sọ fọlọ́run pé lónìí ni, lọ́sẹ̀ yìí ni, lóṣù yìí ni, lọ́dún yìí ni, aláàánú àwa jẹ́ kó wá wá rí, má jẹ́ ó dọ́là, má jẹ́ ó dẹ̀mí kó tó wá wá rí. Ọlọ́run ọba, máa sọ bẹ́ẹ̀ bí wọn náà ti ń wà, bí dókítà ti ń wùwà tí wọn náà ń wù wọn, bí bá pásítọ̀ náà ti ń wù wọn náà wá sọ ń bí ọ wà pé lónìí ni, lọ́sẹ̀ yìí ni, lóṣù yìí ni, lọ́dún yìí ni, aláàánú àwa jẹ́ ó wá wá rí, má jẹ́ ó dọ́là, má jẹ́ ó dẹ̀mí kó tó wá wá rí. Ọlọ́run ọba, tí wọ́n bá pè lọ́tún kó mọ̀ dáhùn, tí wọ́n bá pè lósì kó mọ̀ dáhùn, tí wọ́n pè níwájú kó mọ̀ dáhùn, mọ̀ pè lẹ́yìn, àfi tó mọ̀ sọ pé ó dìgbà tí n bá délé dókítà Ọlámídé, tí n bá dọ́dọ̀ bàbá pásítọ̀, tí n bá dọ́dọ̀ khalifa ní ó tó dúró. Kọ́lọ̀ mọ́ṣá ìdí orí bẹ́ẹ̀. Wala la hawla wala quwwata illa billahi al-azim. Bismillahir rahmanir rahim. Inna kunna min qablu nad'uhu innahu huwal barur rahim.
Àmín.
Yamhu Allahu man yasha'u wa yuthbitu wa indahu ummul kitabi. Laysa laha min dunillahi kashifa. Allahumma salli ala Muhammadin wa sallim alayhi. Subhana rabbika rabbil izzati amma yasifuna wassalamun ala al-mursalina walhamdulillahi rabbil alamin.
Àmín. Adúgbẹ́ ẹ ti rí nǹkan kan ní kíni a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo sọ fún yín pé bí a bá ní wọ́n fi ẹ ti rí ká láàrin ìṣẹ́jú kan la fún ọ, ìṣẹ́jú kan. Ẹ̀yin ará ilé lélẹ̀ ìta kò sí àlọ́dún yìí gbọ́dọ̀ ó gbọ́dọ̀ rọ gbogbo yín lọ́rùn. Ẹ ṣe rí kẹ́ ẹ máa wò mí, kẹ́ ẹ má láǹfààní àti lè gbé polówó ọjà wá, kì í ṣe nǹkan tó dáa. Àìlówó ni, àìlówó ni. Béèyàn bá lówó, ẹ ló dókítà àìwọ ìpolówó mọ́kàn fẹ́ kọ́ bá mi kọ́ sáà máa bá ń kira rẹ gbowó. Ọlọ́run ní pé ó rí bẹ́ẹ̀, Ọlọ́run ní pé ó rí bẹ́ẹ̀. Bàbá wa wòlíì Prophet Dr. Elijah Bankole tí Ọlọ́run gbà fún, Ọlọ́run ó sì tún máa gbà fún yín lọ́ba mi.
Àmín.
Ẹ bá ń gbàdúrà fáwọn aráalé fún ìṣínà ọdún tuntun.
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Torí pé gẹ́gẹ́ bí àwọn bàbá wa ti sọ, ọpẹ́ náà ni. First Thessalonians chapter 5 verse 18, ó ní ohun gbogbo ká máa dúpẹ́. Ó ní èyí ni ìfẹ́ Ọlọ́run fún wa. Kò sí ohun kan tí a rí gbà tó ṣe pé nípa agbára wa. Ẹ̀ tó bá ronú jinlẹ̀ yóò rí i pé ẹni tó jẹ́ kó ṣeé ṣe yẹn, ẹni tó fún yàn ní nǹkan yẹn, ó yẹ ọpẹ́ tọ́ sí i. Torí àwọn bàbá wa ní yẹniyẹni kẹ́ni ó ṣe kẹ́ni o, kẹ́ni ó ṣe mí. Nígbà yẹn bá dúpẹ́ àná, yóò rí òmẹ gbà sí i. Ó ní mo fi sọ pé lórin àwa ronú jinlẹ̀ làwa ṣe mọ́pẹ́ wá, àwa ronú jinlẹ̀ la ṣe yìn ọ́ ò bàbá, wípé àwa ronú jinlẹ̀ làwa ṣe mọ́pẹ́ wá,
àwa ronú jinlẹ̀ la ṣe yìn ọ́ ò bàbá.
La ṣe yìn ọ́ ò bàbá.
La ṣe yìn ọ́ bàbá.
Ọlọ́run tó dá wa sí wípé
la ṣe yìn
ọ́ bàbá.
Àwa ronú jinlẹ̀
la ṣe yìn ọ́ ò bàbá.
Adúpẹ́ torí pé Ọlọ́run wa ṣeun. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ló ọdún tó kọjá yẹn ló là kọjá tó sì di on 31st tó sì sẹ̀mínú. Ó kù díẹ̀ kí ọdún yẹn parí ló dẹ̀ sọ ẹ̀mí nù.
Jehovah.
Ẹ wo ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ní area Woman Village ní Yànyàn.
Ní Barkin Ladi.
Àwọn yẹn tiẹ̀ tó wá, àwọn yẹn wọ ọdún tuntun. Ha, ẹ̀mí mímọ́ àṣẹ Ọlọ́run àṣẹ. Wọ́n wọ ọdún tuntun tí tí hallelujah pé Olúwo ṣe ọmọ àárọ̀ tuntun, ṣùgbọ́n on the 3 ànákọ́yìn àbíjọ́.
Àná.
Wọ́n tẹ̀ sọ ẹ̀mí náà. Àwọn adigunjalè wọ ọbẹ̀ yẹn lọ, wọ́n tẹ̀ fẹ̀mí yẹn ṣòfò lọ. Aronú jinlẹ̀ Ọlọ́run tábàlà tá bàbá sọ pé Ọlọ́run ò ṣètò, bàbá sọ pé Ọlọ́run ò ṣètò, bàbá sọ pé Ọlọ́run ò ṣètò, abáramóòjẹjẹ ni àjẹ. Ọlọ́run adé ògo àti ọlá padà lórí bàbá wa Adébáyọ̀ àbí tí wọ́n níbí ẹ nígbà tí wọ́n wà láyé, tí wọ́n wà láàyè, iná ní kí ni o, iṣẹ́ ọwọ́ wọn ò bàjẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Àwa jẹ́ àǹfààní wọn làwa fi wá síbí báyìí. Ọlọ́run adé ògo ọlá padà sọ́dọ̀ ẹ̀.
Ilẹ̀kùn iléeṣẹ́ òjì ó di títì. Àìmọye àwọn iṣẹ́ iléeṣẹ́ ló ti kíní o, lẹ̀kùn wọn di títì. Adúpẹ́ torí pé ilẹ̀kùn iléeṣẹ́ yìí ó sì di sísí síbẹ̀, tí a sì gbàgbọ́ pé ògo tọdún yóò ju tọdún tó lọ lọ.
Àmín.
Ọlọ́run á dá ògo ọlá padà. Ọlọ́run gba ọpẹ́ wa.
Àmín.
Mo rí àdúrà yìí gbà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa ní kúbíà ẹlẹ́sẹ̀ lélẹ̀ kàpá. A fẹ́ kọjá sínú ọdún yìí, lolúwa sọ fún mi pé ṣé mo wo ọdún tó ń bọ̀ yẹn? Ó ní sí mo mọ̀ pé ọdún ìṣelógo ni. Pé ọdún ìṣe pé bó ti ní, ó ní kí n gbọ́, ó ní kí n lọ wòwe Róòmù yẹn, Róòmù orí 8 ẹsẹ̀ 30. Ó ní àwọn tó ń pè ló ń yàn, ó ní àwọn tó ń yàn ló ń ṣe lógo. Ah, ẹ̀mí mímọ́, àṣẹ Ọlọ́run, àṣẹ. Mo rí àdúrà yìí gbà wípé bí ẹ̀ ti ń gbọ́ mi nílé lóko, mo rí àdúrà àyájọ́ yìí sọ wípé lórúkọ Jésù, nínú ọdún yìí, Ọlọ́run máa ṣe ayé wa lógo.
Àmín Jésù.
Ẹni tọ́lọ́run bá ṣe lógo lógo lógo. Ẹ̀mí àwọn wòlíì.
Kábíyèsí.
Ẹni tọ́lọ́run bá tó fún lógo, Ọlọ́run onífúnni lágbára. John 3:27, ó ní kò sẹ́nikẹ́ni tó lè rókò nǹkan gbà bí ìpàṣípà àfihàn wa látòkè.
Bí kìí ṣe
Ah, Psalm 75 verse ó 76, Psalm 75 verse 6, ó ní ìgbésókè kò ti gúúsù tàbí yánmọ́ tàbí ìlà oòrùn wá bí kò sí látọwọ́ Ọlọ́run. Làwọn bàbá wa gẹ́gẹ́ bí èdè tí wọ́n máa ń sọ pé jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́ ni. Ǹjẹ́ mo rí àdúrà yìí gbà pé lọ́dún yìí, Ọlọ́run máa ṣe wá lógo.
Àmín.
A ní ràrìn nù.
Àmín.
A ò ní ṣìṣe.
Àmín.
Ìgbà tó lọ́n fi yé mi, ó ní nǹkan tó ń fẹ́ kí n sọ fún gbogbo àgbáyé náà ni pé ó ní kí n wo ọ̀rọ̀ yìí, ó ní ọ̀rọ̀ tí kí n máa kéde káàkiri. Nígbà tí Ọlámídé pè mí wípé máa wá sórí ètò wọn ní, "Ah, this is another opportunity, lórí ọ̀fẹ́ tó lélẹ́yìí láti sọ fún àwọn ènìyàn láti gbọ́." Ó fún mi ní ọ̀rọ̀ yẹn nínú ìwé Kòlóṣíà orí 3 ẹsẹ̀ 17. Ó ní ohun gbogbo tí a ó ṣe nínú ọ̀rọ̀ tàbí nínú ìṣe, ó ní ká ṣe ní orúkọ Jésù. Ó ní ká sì máa fi ọpẹ́ fún Olúwa. Èyí túmọ̀ sí pé ìwé Fílípì ó ní pé 1 4 verse 13, ó ní mo lè ṣe ohun gbogbo inú Kristi ẹni tí ó ń fi agbára fún mi. Mo rí àdúrà gbà pé lọ́dún yìí, lórúkọ Jésù, a ó rí bá ti ṣe.
Àmín.
Ohun tí mo sọ náà ni pé nínú Kristi ohun gbogbo ní ṣíṣe. Tó bá rí bẹ́ẹ̀, mo gbàdúrà, a ò ní má mọ́ bọ́.
Àmín Jésù.
Ìlàdí kàbáyà lẹ́sùkútẹ́lì kàrúwà. Ilé iṣẹ́ yìí, mo gbàdúrà, Kaftan TV, lọ́dún yìí, òkìkí yín á kàn.
Àmín.
Láàrin àwọn ẹgbẹ́ yín, lórúkọ Jésù, ẹ máa tayọ.
Àmín.
Gbogbo àwọn tó ń gbọ́ mi nílé lóko lọ́dún yìí, Ọlọ́run á ṣe iṣẹ́ yín lógo.
Àmín Jésù.
Ọlọ́run á ṣe ilé yín lógo.
Àmín Jésù.
Ọlọ́run á ṣe ọ̀nà yín lógo.
Àmín Jésù.
Ohun gbogbo tí a bá ti dáwọ́lé lórúkọ Jésù, ògo Ọlọ́run yóò farahàn níbẹ̀.
Àmín Jésù.
A ò ní kábàámà.
Àmín.
Ìdí tí ìjọba yìí, mò ń sọ fún Olódùmarè, bẹ́ẹ̀ ni mo ń sọ fún Ọlọ́run pé Olúwa, ìwọ ló sọ pé ìjọba yìí olóòfin àṣẹ àlébùbí ẹlẹ́sọ̀tòríà. Mo ní Olúwa, ó jí mi lóru gànjọ́ tí ó ṣẹlẹ̀ rí. Ó jí mi lóru gànjọ́ pé kí n lọ dìbò fún Tinubu. Mi ò wẹ̀, mi ò fọnú, aago 4 mo jáde kúrò nílé mi. Mọ́tò mi wà lọ́dọ̀ mẹkáníìkì. Mo ní láti jáde, mo ní láti rinṣẹ́ mi kí n tó gbé Uber tó gbé mi lọ síbi ilé ìdìbò. Àì mo débi tí ẹ ti dìbò láago 5 ó kọjá ìṣẹ́jú 2. Mo wá dìbò, nǹkan wa tún lọ báyìí, àwọn èèyàn wa tún pariwo. Mo bi Olódùmarè léèrè kí ló Olúwa ní kí n ó tún sí mi lójú, ó tún fi hàn mí pé orílẹ̀-èdè ọ̀dà, pé mo rí àwọn mèremère tí ń tún ṣe tí aláṣẹ fi Tinubu hàn mí. Bẹ́ẹ̀ ni mo á gbàdúrà gẹ́gẹ́ bí bàbá ti sọ ní èdè kejì. Èmi náà sọ wípé kọ́lọ̀ kó kún wọn lọ́wọ́.
Àmín Jésù.
Wọ́n sọ ọ̀rọ̀ yẹn, èmi náà dẹ́ gbàládùá torí àdúrà tọ́lọ́run fún mi ni. Ohun tí Ọlọ́run sọ fún mi ni pé kí a máa gbàdúrà fún orílẹ̀-èdè pé kí ìjọba òun ó dé. À ń sì ti ń gbà á. Tí mo wí ni pé lórúkọ Jésù, ìjọba Ọlọ́run kó dé lórílẹ̀-èdè.
Àmín.
Àwọn tí ó fẹ́ kí orílẹ̀-èdè ó tòrò, gẹ́gẹ́ bí bàbá ti sọ, èmi náà tó fi tì kọ́lọ̀ nǹkan yọ wọ́n sọnù.
Àmín.
Àwa ìdí ló ṣe tẹ́lẹ̀ kàpá àwọn tó jẹ́ pé oníṣẹ́ ẹbí ni wọ́n. Bíbélì sọ pé bó ṣe fẹ́ bí bẹ́ẹ̀ ni kó dé bá. Ó ní kò fẹ́ rí, ó ní kó jìnnà sí. Ó ló gbé ọ̀rọ̀ mi, ó lára gúntẹ ní ọ̀pá náà wé Jóòbù. Ó ló gbé ọ̀rọ̀ mi, Olúwa yóò pọ̀ jáde nú ẹ̀. Ẹ̀mí àwọn wòlíì, àwọn tí ó fẹ́ kí orílẹ̀-èdè kó wà lálàáfíà, kọ́lọ̀ nǹkan gbàgbára lọ́wọ́ wa.
Àmín.
Kí àlàáfíà kó jọba lórílẹ̀-èdè.
Àmín.
Nílé iṣẹ́ Kaftan TV, kálàáfíà kó jọba.
Àmín.
Kí ilé iṣẹ́ ìkó tẹ̀síwájú.
Àmín.
Kí iléeṣẹ́ kó di ńlá. Bàbá Adébáyọ̀ náà kọ́lọ̀ nǹkan tẹ̀ wọ́n síwájú, kí wọ́n rí bá ti ṣe, kí wọ́n rọ́nà gbégbà nínú àǹfààní tiwọn náà làwọn náà ti ń jẹ àǹfààní, kó rí ọ̀fẹ́ náà kó máa pọ̀ sí fúnra, kí ọ̀nà gbogbo àwọn òṣìṣẹ́ nílé iṣẹ́ ẹ̀kọ́ náà àwọn yín kọ́ là, kẹ́ ẹ má ṣe kábàámà, kẹ́ ẹ rógolo lọ́dún yìí, kọ́kàn yín kó balẹ̀, ayọ̀ yín kó kún, orílẹ̀-èdè ká kún fún ayọ̀, ká kún fún ògùn Ọlọ́run. Bẹ́ẹ̀ ló ṣe rí o, kò sì yí padà. Nígbà tí ọdún yìí ó bá parí, gbogbo wa lápapọ̀ tí à ń gbọ́ mi, tí à ń sàmí nínú gbogbo àdúrà, a ó ní ẹ̀rí ayọ̀, a ò sì ní fi ìjọba ọ̀run, a ò ní pàdánù ìjọba ọ̀run, a ó fi ìjọba ọ̀run ṣèrè jẹ. Ó rí bẹ́ẹ̀, ọ̀sẹ̀ bẹ́ẹ̀, àṣẹ́dẹ̀gún kò dẹ̀ yí padà. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọlọ́run gbọ́ àdúrà. Jésù Kristi agbára wa.
Àmín, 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 hallelujah, hosanna, iye. Olódùmarè, bóò láti àṣẹ báyìí. Ẹnìkan ní ó pé bàbá mo sọ fún yín wípé kọ àwọn ọ̀rá Ìbàdàn làwọn wà ń tiyan. Ẹ ṣeun, ẹ já ṣe é báyìí kó tó di wípé yín wà máa béèrè ọ̀rọ̀ torí àkókò máa ti ń lọ. Ẹ jẹ́ ń pe babaláwo Fákáyọ̀dé Fálórí ọmọ sílẹ̀, èyí sì lẹ́sọ̀ pé dókítà Ọlámídé ó sì ṣe kinní kan, ọ̀jẹ̀ ó pẹ́ ẹ ò jẹ́ ó pé ẹyọ kan ló ẹ méjì ló ṣe ó ṣẹyọ kan. Ẹ já ṣe, ẹ já ṣe. Dókítà Ọlámídé ní nìkan ni lélẹ́yìí tí mo wà yìí, Ọlọ́run ni, Ọlọ́run ni. Babaláwo Fákáyọ̀dé Fálóore òun náà ni à ń pè lọ́wọ́ yìí. Kálọ́wọ̀n jẹ́ kí wọ́n láǹfààní láti gbé pé bí wọ́n bá láǹfààní láti gbé tó ẹ rí wípé àwọn náà tún ṣe bẹ́ẹ̀, wọ́n ṣàdúà ní ti ìbílẹ̀. Babaláwo Fákáyọ̀dé Fálóore.
Mo ṣe àbọ̀rú àbọ̀yè.
Àbọ̀yè bọ́ ṣiṣẹ́ o. Ẹ bá mi kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Mo kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Mo kí wa wípé a kú gbogbo àsìkò tá a bá wà yìí o, bóyá òwúrọ̀, bóyá ọ̀sán àbí ìyálẹ̀ta káàkiri gbogbo àgbáyé.
Ẹ ṣeun. Ẹ bá mi dákọ yín àti ipò tẹ́ ẹ dì mú.
Àbọ̀rú o, àbọ̀yè o, àbọ̀ ṣiṣẹ́ o.
Àbọ̀yè bá ṣiṣẹ́. Ẹ dákọ yín.
Babaláwo Fálóore Ọmọsílẹ̀ Fákáyọ̀dé lèmi ń jẹ́.
Ẹ wo àkókò tá a wà yìí, babaláwo Fákáyọ̀dé Fálóore Ọmọṣílẹ̀, ẹ bá wa gbàdúrà fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti iléeṣẹ́ Kaftan Television láti fi ṣíde ọdún 2024.
Mo ṣe ní ìwúre fún gbogbo àtọjú àti etí tó ń gbọ́ wa, tó ń wò wá, àtẹ̀tí ò láǹfààní àti máa gbọ́ àbí wò wá káàkiri lédè Nàìjíríà àti gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì Kaftan tẹlifíṣàn tí a bá fẹ́ dé. Mo ṣe ní ìwúre wípé gbogbo wa pátá porogodo, àtọmọdé àtàgbàlagbà, àtọkùnrin àtobìnrin, Olódùmarè yóò ṣe ọdún 2024 ní ọdún ayọ̀ fún wa.
Àmín.
Yóò ṣe ọdún 2024 ní ọdún ìdùnnú.
Àṣẹ.
Yóò ṣe ọdún 2024 ní ọdún ire gbogbo.
Àṣẹ.
Gbogbo oore tí gbogbo wa mú wọnú ọdún 2024 tá à ń dúpẹ́ lé lórí, Olódùmarè ò ní fi kankan nù rẹ̀ kó fi bà wá nínú jẹ́.
Àṣẹ. Àṣẹ.
Gbogbo ìlú táwa tó gbé Olódùmarè kó ṣe fún wa ní orí. Mo ṣe ní ìwúre pẹ̀lú orúkọ Ọ̀rúnmìlà Bára Àgbọnnìrègún àti gbogbo àwọn òjíṣẹ́ yòókù tẹ́jú àwọn ọmọ tá à ń tẹ̀lé wípé Olódùmarè yóò ṣe ní rọrùn fún wa ní inú ọdún yìí.
Àṣẹ.
Àwọn àgbà wa dògbó.
Àṣẹ Èdùmàrè.
Ọmọ kékeré á dàgbà.
Àṣẹ Èdùmàrè.
Oníṣẹ́ ọwọ́ á máa rí ṣe.
Àṣẹ Èdùmàrè.
Oníṣòwò yóò máa rí ọjà.
Àṣẹ Èdùmàrè.
Ẹni tó ń wá aya ara ya rere.
Àṣẹ Èdùmàrè.
Ẹni tó ń wá ọkọ á lọ́kọ rere.
Àṣẹ Èdùmàrè.
Ẹni tó bí ọmọ ń pọ́n, Olódùmarè yóò wẹ ọmọ rere fún wọn.
Àṣẹ Èdùmàrè.
Oníṣẹ́ ọwọ́ máa rí ṣe.
Àṣẹ Èdùmàrè.
Ṣòwòṣòwò máa rí ọjà.
Àṣẹ Èdùmàrè.
Oníṣẹ́ ọba, ọkọ ọba, àdá ọba, gbogbo sáńpù ní ìdá ọba kò mà ní gé wa lẹ́sẹ̀.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo wa pátá ire la ó máa kò.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo wa pátá ire la ó máa rí.
Àṣẹ Èdùmàrè.
A máa bá rí sùn, a máa bá rí jí.
Àṣẹ Èdùmàrè.
Ire tá a bá ti gbá mú kò ní bọ́ sọnù lọ́wọ́ wa o.
Àṣẹ Èdùmàrè.
Ifá ní ọ̀dọ́ lóde mi ò kí mi ẹni rere ló bíbi dífá fún Ọ̀rúnmìlà bàbá yóò jí kùtùkùtù yóò gbáre mú sìkì. Ẹ̀rìgì àlọ́ á jẹ́ kí gbogbo wọn gbáre mú nínú ọdún tá a wà yìí o.
Àṣẹ, àṣẹ.
Sìgí la bá tó, sìgí la sì bá tòrì, ire láàmú gbámú.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ibi ò ní jẹ́ tiwa.
Àṣẹ Èdùmàrè.
Iléeṣẹ́ Kaftan tẹlifíṣàn kò ní jóná o.
Àṣẹ o, àṣẹ o.
Olùdásílẹ̀, olùdarí àti gbogbo ẹ tó ń bẹ níbẹ̀. Aráyé ti ń fẹ́ yín, aráyé ti ń gbọ́ yín. Gbogbo tí ìṣẹ̀lẹ̀ tí ìràwọ̀ fi ń wọ òkun kò ní ṣẹlẹ̀ sí yín o.
Àṣẹ Èdùmàrè.
Èyí téèyàn wí tí sì wí ẹ ò ní wí.
Àṣẹ Èdùmàrè.
Èyí téèyàn sọ tí sì sọ ẹ ò ní sọ.
Àṣẹ Èdùmàrè.
Olódùmarè á jẹ́ kí ire kó máa bá gbogbo wa ní o.
Àṣẹ Èdùmàrè.
Ifá ní ibẹ̀ ní tibikíbi tí sojú o. Òde kọ̀rọ̀bọ̀tọ̀ ní solóòsà lọ́yìn. Adífẹ́fẹ́rí àyànnà tó ti lọ sí ju ọmọ wu ni. Gbogbo àwa tí a gbọ́ ètò tá a ṣe lọ́wọ́ àtàwọn tá tó máa gbọ́. Gbogbo wa wá yan eré àìkú.
Àṣẹ.
Àyàn àlàáfíà.
Àṣẹ.
Àyàn ajé.
Àṣẹ.
Àyàn aya.
Àṣẹ wà.
Àyàn ọmọ.
Àṣẹ Èdùmàrè.
Àyàn ọkọ.
Àṣẹ wà.
Àyàn gbogbo eré.
Àṣẹ.
Ire náà dẹ̀jẹ̀ tiwa.
Àmín.
Àwa yàn ìpa pẹ̀lú ẹ̀ ẹ̀yin ọmọ pé ní ìyàyàn láàyè rí tẹ̀lé gbogbo eré tá a yàn lọ́dún yìí. Olódùmarè yóò ṣe fún wa o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹgbẹ́ ayé ló fi ẹ̀gbọ́n òde ọ̀rọ̀ ọgbà o.
Àṣẹ wà.
Àwa tá a wí ní ẹ̀wí ayé, Olódùmarè ní ẹ̀gbà tó ń bẹ ní òde ọ̀run. Ó ti ní ká wí, ó lóun yóò sì máa ṣe fún awí, yóò rí bẹ́ẹ̀ fún wa.
Àṣẹ, àṣẹ wà.
Láti Olódùmarè.
Àṣẹ wà.
Àṣẹ o.
Àṣẹ. Ẹ ṣeun, babaláwo Fákáyọ̀dé Fálórí Ọmọṣílé láti ìlú Ìbàdàn. Lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè, ìbànújẹ́ ò ní dé bá yín o, ẹ kú òṣè ò ní dé bá yín. Thank you very much. God bless you. Gbogbo ará ilé ń kí yín o.
Àkótó.
Ẹ ṣeun, àdúgbò. Àmì àṣẹ Èdùmàrè, àmì àṣẹ Èdùmàrè. Ẹ wọ ẹjẹ dókè lọ́run tí bá ti padà dé, àwọn bàbá mi ń bẹ lé agbára láàrin ìṣẹ́jú 7 ká ṣe bẹ́ẹ̀ kí àfọ̀rọ̀jomi tó rọrọ̀ kẹwàá láǹfààní láti pè kí wọ́n máa gbàdúrà fún yín, àdúrà kan látẹnu ẹnìkan, àdúrà kan látẹnu ẹnìkan ní pápápá. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Ní báyìí, ẹ jẹ́ ká fọ̀rọ̀ jomi torí ọ̀rọ̀ láàrin ìṣẹ́jú àáyá. 3:44 la wà yìí. Láàrin ìṣẹ́jú 6 tó kù, ká fi ìṣẹ́jú 10 ká fi gbé pè. Bá mi, gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run lórílẹ̀‐èdè Nàìjíríà níbi tá a bá dé yìí, kí ni àrọwà tàbí kí n pè ní ìmọ̀ràn tí ẹ lè fún àtẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, àtẹlẹ́sìn Mùsùlùmí, àtẹlẹ́sìn àbáláyé nípa ọ̀rọ̀ èmi ò gbà tiẹ̀, ìwọ ò gbà tèmi lórí ẹ̀sìn dé?
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín.
Gẹ́gẹ́ bí mo ti sọ nígbà tí mo wá sí bíbá yẹn pé Ọlọ́run kò jẹ́ fi òye yé wa.
Àmín.
Àwọn ẹlẹ́sìn mùsùlùmí wọ́n lè pé àlùjánnà, àwa Kìrìsìtẹ́nì á pé ìjọba Ọlọ́run. Ẹ̀rìn Ọlọ́run kan náà ni a ní. But a sọ pé Jésù kì í sọ ọmọ Ọlọ́run, ẹ̀rọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ẹ̀rọ kò mọ̀ sọ́gbà tí mo wá yẹn, àwọn tí àwọn jí ó ní máa jìnlẹ̀ nínú àwọn náà bá sọ̀rọ̀ nípa Jésù, wọ́n sọ pé ànábì Ọlọ́run ni, wọ́n á sọ pé ànábì Ọlọ́run ni. Ètò nǹkan tí èmi sọ, tí mo sọ náà ni pé sẹ́rí kí èèyàn ní Ọlọ́run, kó mọ Ọlọ́run. Ẹni tó bá ní Ọlọ́run, tó mọ Ọlọ́run, tó sì ní Jésù, tó ní Jésù, tó gbà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, kì í ṣe pé yóò máa bá ẹ̀sìn kan jà. Bàbá nìsín, ìgbà tí wọ́n gbàdúrà nìsín, wọ́n gbàdúrà sọ́lọ́run. Ìgbà tí èmi náà gbàdúrà nìsín, mo gbàdúrà sọ́lọ́run nípasẹ̀ Jésù Kristi, tó ní gẹ́gẹ́ bí tí èmi gbàgbọ́ pé ó ní pé kó tí mo bá ti béèrè lórúkọ òun á fi fún mi. Kò wá nídìí ìjà. Ẹni tó yí ọ̀bá yé olómọ ń jà lórí ẹ̀sìn. Ẹ̀sìn kọ́ ní gbàgbọ́, ẹ̀mí àwọn ò lè ẹ̀sìn kọ́ ní gbàgbọ́. Kéèyàn ọgbà Ọlọ́run, ẹni tó bá pèrè ẹ̀ lọ́mọ Ọlọ́run, tó gbọ́ Ọlọ́run gbọ́, ṣé yóò wá rí iṣẹ́ ọwọ́ Ọlọ́run, yóò wá ló ń dojú ìjà, yóò wá ló ń dojú ìjà kọ́ gbọ́ kọ́ sọmọ Ọlọ́run èṣù ni. Ẹ̀mí àwọn wòlé Muslim ni mo, èmi máa ń sọ fáwọn èèyàn, mi ò the best friend tí mo ní láyé is Muslim. Ọ̀rẹ́ tó súnmọ́ mi jù, àwọn ọ̀rẹ́ tí mo ní tó súnmọ́ mi jù, Muslim ni wọn. Tá a wọlé, tó gbà mí gbọ́, tí mo gbàgbọ́, òǹgẹ́ ń wá sí yọ wọnú chọ́ọ̀chì. Mo ti pè é, mo ti ní nǹkan ṣe ní chọ́ọ̀chì tí mo pè é, tó sì wá, tó sì bá wọn, tó bá wọn ọ̀dọ́ mi sọ̀rọ̀. Ẹni tó bá lọ́run lọ kò ní máa jàjẹ́ ẹ̀sìn. Ẹ̀sìn ògbéyàn dé ọ̀run o. Kéèyàn gba Ọlọ́run gbọ́, kéèyàn ọmọ Ọlọ́run, kéèyàn ó ṣèfẹ́ Ọlọ́run.
ló gbéyàn,
Ìfẹ́ Ọlọ́run ó ní ó gbéyàn dé ọ̀run. Ó ní tí àwa ń sọ pé oyin kí ni o, mo lè so gbogbo nínú Kristi ẹ̀ tó ń fagbára fún mi. Ó nípasẹ̀ ẹ̀ Gẹ́gẹ́ níbi bá a ṣe gbàgbọ́ nípasẹ̀ la fi lè ní access sí Olódùmarè, ìjọba Ọlọ́run Olódùmarè. A gbàgbọ́, a sì dì mú. Jésù gángan ò sì kọ́ wa pé ká máa bá ẹlẹ́sìn kan jà, kò kọ́ wa pé ká yan ọ̀tá. Ó lẹ́ni tó bá ń ṣọ̀tá wa ká súre fún un ni. Ẹlẹ́sìn kejì sì ṣọ̀tá wa. Tó kálukú bá gbàgbọ́ ìní ó sìn. Ẹni tí ó bá lóye tí ẹ bá ti rí onígbàgbọ́ tó bá ti pé ilé mùsùlùmí ni mọ́délé rẹ̀ kò nìkan náà kò gbàgbọ́, kò ní Jésù, kèfèrí ló gángan ló. Ẹ máa wẹ ọ̀pọ̀lọpọ̀ máa sọ pé no, ṣebí Ọlọ́run kan náà là ń ké pè ayẹ pé ẹ tí pé Jésù Ọlọ́run bímọ ẹ̀kẹ́ táwọn ṣé ńgbà tó gbàgbọ́, ṣé wọ́n ní pé kọ́ ọmọ sìn ni? Wọ́n pé ọmọ sìn náà, ó ń kálukú ń ṣe ẹ̀sìn ẹ̀. Ṣebí babaláwo lẹ pè ní ìsìn tí wọ́n ṣàdúrà fún wa, gbà wọ́n ṣàdúrà, kí ni wọ́n pè? Olódùà ṣọlọ́ọ̀ ni. Ọ̀kẹ́ kí ni kó ṣé ẹni tí bá ní ohun tó lè sọ wípé tó o bá fi èyí tí wọ́n gbàgbọ́, tó o bá fi lọ̀yàn, tí o bá gbà
Kọ́ ọmọ gbàdúrà fún
kìí ṣe kọ́ ọmọ gbàdúrà fún lókù, torí pé Jésù gangan sọ pé Bíbélì inú ọ̀rọ̀ rẹ̀, inú ọ̀rọ̀ tó bá sọ pé ibikíbi tá a bá dé, tá a bá wàásù fún ẹ tí wọn bá gbọ́, kò pé ká kú síbẹ̀. Ó ní agbórúkúrú bàtà wọlé. No, ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ẹni tó bá ẹ̀mí mímọ́, àṣẹ Ọlọ́run, àṣẹ àìká ọ̀rọ̀ Ọlọ́run, kí ọ̀rọ̀ Ọlọ́run kó yéèyàn, kí ẹ̀mí mímọ́ kó ràn yàn lọ́wọ́, kó túmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run fún yàn. Ó ní ẹ̀yàn kan máa mú ẹnìkan ní ọ̀tá, ó di aláìlóye kèfèrí. Ẹ̀mí àwọn wòlíì ilà àwọn tẹ́ ẹ bá rí tẹ́ ń pé ó mú àfa lẹ́ńkẹ́, mo lọ́ọ̀rí àfa kí mo ní Aláàjì nìbàdàn tó jẹ́ pé bí wọ́n bá sọdún, balaji bàbò yọ abalaji yọ sọmọ tí wọ́n bá sọdún ìfìn kọdún, àwọn ọmọ iléèké wọn ìfowó ránṣẹ́ sẹ́ kí wọ́n ṣe kí ni o, kí wọ́n fi ra kan. Ìgbà tí wọ́n kọ́ mọ́ọ̀sì tí wọ́n sọ fún ẹgbọ́ ilé ibi tí wọ́n ti ń jókòó, tí wọ́n ti ń ṣàdúrà, ẹgbẹ́ pé aláìlóye ẹ̀mí àwọn wòlíì àwa ni pé no, Ọlọ́run dáyàn, ìwọ ní pé ọ̀tá rẹ ni dàtí mi sì ọ̀tá Ọlọ́run ni ọ́.
Tọ ọ̀dà, ẹ ṣeun bàbá wa. Ẹ̀yin náà bá mi láàrin ìṣẹ́jú 2, ẹ̀yin náà ẹ bá mi fi tì í sí bó o ló ti rí lẹ́dọ̀ àwọn mùsùlùmí.
Ọlọ́run jẹ́ àrí bàbá wa pẹ́.
Àmín.
Wọ́n kàn fi orin kan ni. Méjèèjì ni ẹ mójútó, méjèèjì ni ẹ mójútó. Mo níwà mi ò lẹ́sìn o, mo lẹ́sìn mi ò níwà o, méjèèjì ni ẹ mójútó. Torí wà ní ṣáájú ẹ̀sìn. Tí wọ́n bá lóun sẹ́sìn tí ò bá níwà, Islam ò kọ́ wa ká máa bá ẹnìkan ṣọ̀tá, kò sì kọ́ wa ká máa bá Kírísítẹ́nì ṣe. Kò sí ní tọ́lọ́run fi ròyìn ànábì bó ti tóun, kò fún àtọmọ ọlá ìmọ̀ gan kò fi ròyìn ẹ̀ wa innaka la khuluqin azim, ìwọ lọ dáa jù nù wa. So gbogbo ẹni tẹ́ bá rí tó bá jẹ́ mùsùlùmí tí ò bá níwà Islam, kò dọ́lọ̀ mọ̀ ni. Méjèèjì ni ẹ mójútó, méjèèjì ni ẹ mójútó. Mo níwà mi ò lẹ́sìn o, mo lẹ́sìn mi ò níwà o, méjèèjì ni ẹ mójútó. Bó ti jẹ́ nù.
Hey, ọlágbára ọdẹ, ẹ jẹ́ n fún yín láǹfààní, ẹ̀yin ará ilé ẹ, mo rí pé ẹ ti ń pè, ẹ jẹ́ n fún yín láǹfààní pé kẹ́ ẹ máa pè wọlé. The number you are going to call is going to be showing on your screen. Àṣà àwọn eléèbó, nọ́mbà tẹ́ pè sí náà ní lọ lójú móhùnmáwòrán yín o. Àmọ́ ẹ bẹ́ẹ̀ ṣe ṣeré o, bẹ́ẹ̀ bá ti pè, bàbá wọn gbàdúrà ẹyọ kan fún yín, àwọn náà gbàdúrà ẹyọ kan ṣó lẹ́ẹ̀bà ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀bà kúrò lórí ètò, lábà ṣe bẹ́ẹ̀ lábà tún gbé ti ẹlòmíì, nítorí tá a bá ní ká máa gbé ti gbogbo èèyàn kó máa pẹ́, àkókò ti lọ. Ẹ̀ lóòótá ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Hello.
Hello.
Ṣọwọ́ ń yá o.
Ẹ kú ètò. Ọwọ́ ń yá o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Abdulrasaq Títí láti Kẹ́ńjì. Mo dúpẹ́ ní ọwọ́ Kaftan Television púpọ̀ jù.
Ẹ ṣeun.
Pé Ọlọ́run fi òye yé láti fi àdúrà òpin ọdún yìí.
Ẹ ṣeun.
Láti ẹnu ẹlẹ́sìn kẹ́ni kejì. Lágbára Ọlọ́run, ọdún ayọ̀ lọ́dún yóò jẹ́.
Àmín, àmín, bàbá wa.
Iléeṣẹ́ náà wà ní bàjẹ́ láyé àti láyé.
Àmín.
Ẹ̀rú yá.
Bàbá wa, ẹ dúró. Daddy, ẹ sọ̀rọ̀ àṣẹ kan sínú ayé bàbá wa, ẹyọ kan péré.
Àdúrà tí mo rí gbà ni pé nínú ìrìn àjò ọdún yìí, lórúkọ Jésù, ẹ̀ ní pàṣẹ.
Àmín.
Ọlọ́run ọba yẹn rìn.
Àmín.
Àmín. Bàbá wa, ẹ fún wọn ládùúrà kan náà.
Ọ̀rọ̀ yóò da ẹnu ọdún yìí.
Àmín, àmín.
Àmín, àmín, àmín.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá wa. Ẹ yín ò lápá bẹ wọ́n ti àwọn èèyàn pọ̀ ńbẹ̀ ní, ẹ má bínú bàbá wa, wọ́n ti gbàdúrà fún yín báwọn. Ẹ já tún gbé tẹ̀lé lómi. Ẹ lóò ṣọwọ́ ń yá o.
Ẹ ló ṣọwọ́ ń yá.
Tálà ń bá sọ̀rọ̀ láti ibo ní pápápá?
Ìwọ Adégbòye bàbá wa láti Libya Adé Waterside.
Láti Waterside. Ẹ̀yin kọ́ lẹ sọ pé ẹ̀ ní nájọ́ kìíní àná.
Bẹ́ẹ̀ni, èmi náà ni.
Ọ̀dà ẹ daddy, ẹ gbàdúrà kan fún Bàbá Pupa.
Ẹ mo gbàdúrà fún bàbá Pupa torí Jésù dé ìmọ́lẹ̀. Mo gbàdúrà wọn nítorí wọn sọ ní ìsìnkú ikọ̀ èkó sí náà. Mo gbàdúrà iná òtún kú mọ́ ládùúgbò yín.
Àmín.
Ọlọ́run ní ìmọ́lẹ̀ yọ ọ̀tọ̀ ìmọ́lẹ̀ sípa ọ̀nà yín.
Àmín.
Ẹ nínú òkùnkùn ayé.
Àmín.
Bàbá Pupa, ẹ̀rín lẹ bá wọn rínú ọdún yìí.
Àmín.
Ẹ̀ ní rí bànújẹ́.
Àmín, àmín, àmín. Ẹ ṣeun, bàbá Pupa, adúpẹ́dúpẹ́. Hello, hello. Yìí ò ti rebete. Tẹ́ ẹ bá ti pè wọlé, mo ti sọ fún yín pé ẹ máa yí móhùnmáwòrán yín lẹ̀, nítorí pé tẹ́ ẹ bá pè wọlé, tẹ́ ẹ yí móhùnmáwòrán yín lẹ̀, irú ẹni tó pè tó rebete òun, mo ti gbọ́ tí móhùnmáwòrán wọn tó ti ń ṣe bákan bákan. Hello, ṣọwọ́ ń yá. Hello, ta là ń bá sọ̀rọ̀ láti bo? Ẹ yí móhùnmáwòrán yín lẹ̀. Hello, ṣọwọ́ ń yá. Èyí náà tún ti rebete. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti pè wọlé, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀. Ẹlòmíì ń bẹ̀ ń bẹ̀. Hello, ṣọwọ́ ń yá. Hello.
Salaam alaikum.
Wa aleykum salaam wa barakatu. Ẹ yí móhùnmáwòrán yín lẹ̀.
Hello.
Ẹ yí tẹlifíṣàn yín sílẹ̀ tàbí kẹ́ ẹ kúrò ńbẹ̀. Ẹ káàsán mà.
Ẹ káàsán. Ẹ káàsán.
Ta là ń bá sọ̀rọ̀ láti bo?
A kí àwọn bàbá wa. Ìyáàfin.
Hello.
Hello.
Ṣọwọ́ ń yá o.
Salaam alaikum.
Wa aleykum salaam wa barakatu. Ta là ń bá sọ̀rọ̀ láti bo?
Lukman Afọlábí Lukman látẹ̀dó.
Látẹ̀dó. Ẹ jẹ́ kí bàbá wa, ẹ bá wa gbàdúrà fún wọn.
Afọlábí Lukman, ìdààmú wàhálà ò ní bá yín nínú ọdún yìí.
Àmín.
Ayọ̀ àti dùnú ní ọlẹ́ lẹ́mọ̀ rí nínú ọdún yìí. Ọlọ́lá hawla wala quwwata
illa billah ilẹ̀ asim. Bá mi, ẹ bá mi gbàdúrà fún wọn sà.
Àmín ya Allah, àmín ya Allah, àmín ya Allah.
Mo gbàdúrà lórúkọ Jésù Kristi, nínú ìrìn àjò ọdún yìí, ẹ̀ ní farapa.
Àmín.
Ẹ̀ rà rèé.
Àmín ya Allah.
Ẹ̀ sì rọ̀wọ́ mú.
Àmín, àmín. Ẹ ṣeun, adúpẹ́dúpẹ́. Ẹlòmíín bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ lóò, ṣọwọ́ ń yá o.
Hello, sọ́wọ́n yá.
Ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Happy New Year.
I wish you the best, sir. Yes, sir.
Ààrẹ Mọ̀kúnkúnnù.
Ẹ ṣeun, sir.
Yóò kúkú dára fún ọ.
Àmín o.
Ọdún yà tura fún ọ.
Àmín o.
Àyìn ló mọ rìn.
Àmín.
Kò ní rìn.
Àmín.
Kò ní bọ́ sọ́wọ́. Kò ní jẹni tó wá.
Àmín.
Kò ní sọ̀rọ̀ sọ.
Àmín o.
Ọlọ́run tó tì ọ́.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Lórúkọ Jésù. Ààrẹ kápátá.
Ẹ ṣeun o. Bàbá wa, ẹ jẹ́ kí wòlíì ó gbàdúrà fún yín. Ẹ bá mi gbàdúrà kan fún wọn.
Gbàdúrà bàbá lórúkọ Jésù, bẹ́ẹ̀ ti gbàdúrà fún Ọlámídé yẹn lórúkọ Jésù, kọ́lọ́n kó súre fẹ́yìn náà.
Àmín.
Gbogbo ibi tó wọ́, Ọlọ́run sọ di títọ́ lọ́dún yìí.
Àmín.
Ẹ bá yanu Ọlọ́run pàdé.
Àmín.
Ẹ ní rìnrìn nù.
Àmín.
Orí bẹ́ẹ̀ o, ọ̀sẹ̀ bẹ́ẹ̀. Jésù agbára wa.
Àmín, àmín. Bàbá wa, ẹ̀yin náà ẹ gbàdúrà fún wọn. Ẹ bá mi gbàdúrà fún wọn.
Bàbá, gbogbo ìdààmú tí ó ṣẹlẹ̀ nínú ọdún yìí, Ọlọ́run ní fi kàn yín.
Àmín.
Ọlọ́run súre fún yín.
Àmín o.
Ọlọ́run fi pè yín kò ní di rádaràda.
Àmín.
Yín yóò fẹsẹ̀ múlẹ̀.
Àmín o.
Yín yóò ní èso nínú.
Ẹ ṣé.
Ọlọ́run ó dúró tì yín.
Àmín.
Jésù Olúwa wa. Àmín, àmín. Bàbá wa, a ní wọ́n gbàdúrà fẹ́yìn náà láti rí agbára ni. Hello, ṣọwọ́ yá. Hello, hello. Ah, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀sẹ̀. Ẹlòmíín bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Hello, ṣọwọ́ ń yá.
Hello, sọ́wọ́n yá.
Ta là ń bá sọ̀rọ̀ láti bo? Ta là ń bá sọ̀rọ̀ láti bo?
Ọ̀gbẹ́ni Ọládòkun Kọ́ládé láti Gbẹ́tì.
Láti Gbẹ́tì. Ẹ jẹ́ kí bàbá wa Aláàjì, ẹ bá mi gbàdúrà kan fún ọ̀gbẹ́ni Ọládòkun.
Kọ́ládòkun láti Gbẹ́tì, ẹ̀ ní dààmú o.
Àmín.
Wàhálà ò ní jẹ́ tiyín o.
Àmín.
Láháùlà.
Wàlá kùwátà ilà àbílà ilẹ̀ àsìn. Ẹ ṣe wọn adúpẹ́dúpẹ́ ọ bàbá wa láti Gbẹ́tì. Ìbànújẹ́ ò ní dé báyìí. Ẹlòmíì ń bẹ ń bẹ. Ah, àwọn èèyàn pọ̀. Hello, hello.
Ẹ̀ka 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 tó sà.
Ẹ káàsán. Tá là ń bá sọ̀rọ̀ láti bò?
Orúkọ mi ni Olówó Láyé Mọ̀ láti Kogi State.
Láti ìpínlẹ̀ Kogi. Bàbá wa, ẹ bá mi gbàdúrà fólówó láyé mọ̀.
Mo gbàdúrà bàbá olówó láyé mọ̀, ayé ti mọ̀ yín mọ́wọ́, owó ò ní sọnù mọ́ yín lọ́wọ́.
Àmín.
Ó tá a pè níyì kò ní sọnù.
Àmín.
Ẹ gbọ́, ẹ ní dídànù.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe rí o.
Àmín.
Ọdún yìí, ẹ ó lẹ́rìí ńlá.
Àmín.
Ẹ ó dẹ̀ ṣàṣeyọrí.
Àmín.
Ògo ni forúkọ Olúwa o.
Àmín.
Jésù agbára wa.
Àmín, àmín, àmín. Hello, hello. Ẹ já gbé kan sí. Hello.
Hello, sir.
Ta là ń bá sọ̀rọ̀ láti bo ní pápápá?
Láti ló sọ̀rọ̀ láti Benin Republic.
Láti Benin Republic. Ẹ ṣeun o bàbá wa, ẹ bá mi gbàdúrà fún wọn láti Benin Republic.
Orí bẹ̀lẹ́ kó wálé o.
Àmín.
Ìdààmú wa kò ní jẹ́ tí o.
Àmín.
2024 yóò sẹ́ńsù wà tọ́lá.
Àmín.
La haula.
Wàlá kúwátà ilà abilà ilẹ̀ sim. Ẹ ṣe máa dúpẹ́ dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè báyìí ní ìsìn, mo lè a lè gbé pè mọ́, àkókò ti lọ, àmọ́ ẹ lè pe nọ́mbà Dókítà Ọlámídé lẹ́yìn ètò. Nọ́mbà mi rèé lẹ́yìn ètò. Ẹ pe nọ́mbà mi lẹ́yìn ètò, 08034865642. Fún gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ bá wa sọ, ẹ fẹ́ ṣèpolówó ọjà ni o, ẹ fẹ́ pè mí fún MC ni o, ẹ fẹ́ pè mí fórin ni o, ẹ fẹ́ ẹni lóhun tẹ́ ẹ fẹ́ bá Kaftan Television Yorùbá sọ ni o, ẹ pe nọ́mbà Dókítà Ọlámídé lẹ́yìn ètò. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, 08034865342. Bá mi, ẹ bá mi dágbére ní pápápá.
Tó, Ọlọ́run mọ́jà fẹlẹ́ yìí dágbére fáyé o.
Àmín o.
Àtàwọn àtẹ̀yìn, Ọlọ́run já sọ́pọ̀ ọdún láyé.
Àmín o.
Wala la hawla wala quwwata illa billahi al-azim.
Bá mi.
Ẹ bàbá tí ó ti ń wá sí ìdánidúró báyìí, mo gbàdúrà ayé wo ní ìdádúró.
Àmín.
Ayé wo tẹ̀síwájú.
Àmín.
Ìgbà tá a bá tún pàdé gbogbo wa, ẹ̀rí ńlá ni ó tẹnu wa jáde.
Àmín.
Àní kábàámọ̀ pa wa.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe rí.
Àmín.
Kò yí padà.
Àmín.
Ẹ̀jẹ̀ Jésù ó bórin àjò wa lọ́dún yìí.
Àmín.
Ògo ni forúkọ Olúwa o.
Hallelujah.
Jésù Kristi agbára wa.
Àmín, àmín, àmín. Ẹ wo Dókítà Ọlámídé àkọ́ńfì rẹ́pùrẹ́sẹ̀ntà MC tó gba skiyaski miskiyaski yagba yaski, entertaining, refreshing and tantalizing. Bámi Alhaji Haliva Sheriffdeen, Ọlọ́run ló kàn fi yín kẹ́ mi, torí mi ìmọ̀ tí ń bá sọ, àmọ́ mo gbà á ládùúgbà pé Ọlọ́run ò ní gbà yín lọ́wọ́ mi.
Àmín, àmín.
Ọlọ́run ò ní gbà mí lọ́wọ́ yín. Ọlọ́run ó jẹ́ ó máa dáa fún yín lọ. Ní ti ń dáa fún yín kò ní wálẹ̀ mọ́. Gbogbo àwọn tí ó wàá ṣe yín láàánú, tèmi náà tún fi máa wò yín, tí gbogbo àwọn olórin ó fi máa wò yín pé à ẹni tá à ń wò wájú yìí, Ọlọ́run ó bá mi ṣe fún yín. Ẹ ṣeun, mo dúpẹ́ dúpẹ́. Dádì, èyí mọ́ ibi tí ń bà ti bẹ̀rẹ̀ báyìí, ẹ ti ń tẹ, ẹ ti ń tọ́jú wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Lágbára Ọlọ́run, gbogbo ohun tọ́lọ́run kó sí yín lágbádá, Ọlọ́run ò ní jẹ́ kíkan bàjẹ́.
Àmín Jésù.
Ẹ ṣe ń gbàdúrà fáwọn èèyàn, àdúrà yẹn ọmọ gbà lórí wọn.
Àmín Jésù.
Bọ́ ṣe ń mẹ́rìí wá, ẹ̀rí wọn ò ní dìbàjẹ́.
Àmín Jésù.
Àtọmọ àtẹbí àtàrà, kò sí kan tẹ́ fi ṣiṣẹ́ ìránṣẹ́ lágbára Ọlọ́run.
Lórúkọ Jésù.
Gbogbo àwọn tó wá jọmọ ìjọ yín bí Olúwa ti ń bẹ, àtàwọn tẹ́ ń gbàdúrà fún níbi gbogbo, wọ́n máa rí orí Ọlọ́run.
Àmín lórúkọ Àmín.
Wọ́n sì máa ṣàánú yín. Ẹ ti jẹ́ bàbá mi, ẹ̀yin méjèèjì, Ọlọ́run ò ní jẹ́ kí n sọnù lẹ́yìn yín.
Àmín lórúkọ Àmín lórúkọ
Ọlọ́run wà ní jẹ́ ń jọra mi lójú. Lágbára Ọlọ́run. Ẹ ṣeun, mo dúpẹ́ dúpẹ́ o. Ẹ̀yin aráalé, kò ní jù báyìí lọ fún ti òní. Àkókò ti lọ. This is 4 o'clock, aago 4 ti lù sharp. Ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀ ká máa lọ. MC tó gba skiyaski miskiyaski yagba yaski, entertaining, refreshing and tantalizing. Ẹnìkan ní kí n tún ṣe kí ni, kí n ṣàtúntẹ̀ rẹ̀ ẹ lọ́jọ́ mi ọjọ́ rí. Ẹ lọ rí wò lórí YouTube. Ẹ lọ sí Kaftan Television Yorùbá lórí YouTube, ẹ rí wò lágbára Ọlọ́run. Títí ìgbà náà, ó ṣe kí ni o ó.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.